Bàbá, káàárọ̀ sà.
Ah, ah, Túndé.
Ẹ rà sà.
Báwo ni? Ṣàlàáfíà ni?
Ọlọ́run ṣeun sà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́mì ńkọ́?
Bẹ́ẹ̀, dáadáa náà wà.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Dáadáa ni sà.
Àtàwọn àbúrò?
Dáadáa ni.
Ayé alóyin.
Àmín bàbá.
Ayé aláyọ̀.
Àmín.
Ò ní ṣubú dànù.
Àmín.
Báńkì gbogbo ilé o.
Ó dáa bàbá. Ẹ ṣeun bàbá.
Láyọ̀, kò ṣe jẹ́jẹ́ o.
Ó dáa bàbá.
Ó dàbọ̀.
Ó dáa sà.
Olúwa pọ́n ilé. Èmi kọ́ ló pa o, bàbá bá jẹ́.
Ẹ káàárọ̀ bàbá.
Ah ah.
Ẹ rà sà.
Túndé.
Ẹ rà bàbá.
Báwo ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣàlàáfíà ni?
Ọlọ́run ṣeun bàbá.
Mọ́mì ńkọ́?
Dáadáa náà wà.
Gbogbo ilé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀kọ́?
Ó ń bẹ dáadáa.
Pẹ̀lẹ́, ṣó ń ṣe jẹ́jẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ò ṣe jẹ̀gbọ̀n mọ́?
Rárá.
Àdúpẹ́.
Irọ́ bàbá.
Àdúpẹ́. Báńkì gbogbo ilé.
Ó dáa bàbá.
Nǹkó rárá máa ṣe.
Ó dáa, ẹ ṣé gan bàbá.
Pẹ̀lẹ́, láyọ̀ o. Alágbára lọ.
Bàbá, ẹ káàárọ̀.
Ah ah.
Ẹ rà sà.
Túndé, báwo?
Dáadáa ni sà.
Ṣàlàáfíà ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ bàbá.
Ẹ̀kọ́ ńkọ́?
Ó ń lọ déédéé bàbá.
Ṣó ń ṣe dáadáa?
Ah, mò ń gbìyànjú.
Ó ò ṣe jẹ̀gbọ̀n?
Rárá, mo ti pátì.
Máa tẹríba fágbà o.
Ó dáa, ó dáa bàbá.
Ọjọ́ àdálẹ́.
Àmín, àmín.
Kò ṣe jẹ́jẹ́.
Ó dáa bàbá.
Ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ó dàbọ̀. Olúwa, Olúwa wa.
Bàbá, ẹ káàárọ̀. Ẹ rà sà.
Túndé.
Dáadáa ni sà.
Ó kí mi náà nìyẹn o. Ó ti kí mi àbí?
Mo kí bàbá.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyẹn ọmọ ọ̀sìn. Mọ́mì ńkọ́?
A dúpẹ́, wọn ń bẹ lálàáfíà.
Dáàdì ńkọ́?
Àlàáfíà ń gbọ́.
Olúwa pọ́n ilé.
Àmín, àmín.
Máa ṣe jẹ́jẹ́.
Ó dáa, ó dáa.
Bọ̀wọ̀ fágbà o.
Mo ò ní pẹ́ dé, mò ń bọ̀ bàbá.
Ok.
Ẹ ṣeun.
Láyọ̀.
Bàbá, ẹ káàárọ̀. Ẹ rà sà.
Túndé.
Ẹ rà sà.
Ó nọ̀rọ̀, ó kí mi.
Bẹ́ẹ̀ ni, mo kí ẹ kú jókòó.
Ah, ó ga.
Ẹ rà sà.
Ojú egbò ti ń tẹ̀lẹ̀.
Mi ò légbò bàbá. Mo ní kí lórí ìjókòó.
Kò sí ọ̀nà.
Bọ̀ mo ń bọ̀. Màá tó dé bàbá.
Ah, ah, àwọn ọmọ ọ̀sìn ó lágbára. Gbogbo ogun ni ó bá mi. Gbogbo ogun.
Bàbá o.
Ah, ah,
Ó yá, filẹ̀ fún bàbá.
Kí ló- Kí ló ṣe ẹ́?
Ẹ sì wà lórí ìjókòó. Mò ń bọ̀ bàbá.
Dúró, ah, kí ni tó kì í tó ṣe ń sìn?
Mo kí ni pé ó yá, tuwálé bàbá.
Ó ń kí èmi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o ṣe máa kí èmi rè? Bó o ṣe máa.
Bàbá, mo.